Àríwá, ire gúúsù, ire ìwọ̀ oòrùn, ìlà oòrùn, gbogbo yín pátápátá mo pè kẹ́ ẹ wá bá mi gbé.
Ire lọ́jọ́ ayé mi.
Bí mo bá ń lọ wájú kí n kore, bí n bá ń padà sẹ́yìn náà ni kí n bá re pàdé, lápá ọ̀tún àtòsì mi ire náà ni kí n máa bá pàdé. Fágbóhùn Àbídẹ́mi pírẹsẹ̀ntà lórúkọ tẹ̀mẹ̀ jẹ́ wọn rédíò sàn bí àjọ̀nùgbà tí èso ògùn. Ẹ jẹ́ n kọjá lọ sọ́dọ̀ Daniel Miracle kí n lọ kí i pé ó kú iṣẹ́ takuntakun, ó sì kí i fún ẹ̀bùn tọ́lọ́run bá òkè fún un fún iṣẹ́ ilé ìtọ́ ẹ̀ṣẹ̀ gbéjáde tó pè ní ire yìí.
Ire níwájú.
Ẹ ti mọ̀ pé mi ò ní gbà wọn lórin tí ò nẹ́bùn wá, àbáwọn olórin tí ò ṣe kíni, tí ò ní tálẹ̀ǹtì, àwọn alárànjú ṣe rárá o. Àwọn tọ́lọ́run bá òkè fún lẹ́bùn tí wọ́n sì di ẹ̀bùn wọn mú, àwọn lèmi máa ń gbé jáde. Àdúpẹ́ ọ̀hún, Daniel Miracle ló ṣe eléyìí tó pe àkọlé ẹ̀ ní ire.
Ire ní tèmi.
Ó ti wà lórí Audiomack báyìí. Bákan náà, bẹ́ẹ̀ bá lọ sórí YouTube, ẹ bá ń bẹ̀, ẹ lọ wò ń bẹ̀, kẹ́ sì download, kẹ́ lọ gbọ́ lórí Audiomack.
Ó ní Kí n máa
Bẹ́ẹ̀ ni o, ẹ follow Daniel Miracle lórí Audiomack.
Kí n
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Good Mentality, gbogbo ẹ pátá mú kí ẹ bá ń support, ẹ bá ń pín orin káàkiri, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́, ẹ share àwọn link yẹn.